Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwìn lórí ìta lọ́n káàkiri àgbáyé pátá, lójú tẹ̀fín wo nìfọ́ bí tẹ̀fín wo nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo rí fọ́nrán kan ni, fọ́nrán náà ni gbogbo yín wò yẹn, ní ìlú Ìwó ló ti ṣẹlẹ̀ tí a rí Rashidi Ìwó, Olúwo tipátipá tó fi Very Dark Man tó lóun fi jẹ Atáyéṣe of Yorùbá land. Mo á rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kí Very Dark Man ní congratulation, congratulation. Very Dark Man, ó kí ọ kú oríire. Oríire tèmi kí ọ ni pé o kú oríire iṣẹ́ ribiribi tó ń ṣe lẹ̀ Yorùbá. Èmi ò kí ọ lóríire pé blogger ó fi ọ jẹ oyè Atáyéṣe of Yorùbá land. Very Dark Man, tó bá fẹ́ jẹ oyè Atáyéṣe of Yorùbá land lẹ́yìn tá a kẹ́ ọ tààrà, ó kọ̀ yí sọ́dọ̀ Ọ̀yọ́ Aláàfin, ó lọ joyè, tàbí ó kọrí sí Ilé Ifẹ̀ kó lọ joyè, tàbọ̀dọ̀ àwọn ọba ládéládé nílẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n ṣe blogger bíi tiwa yìí. Kí Olúwo eléyìí Rasidi ìyá kan bíi kó fi ọ́ joyè kò yàtọ̀ sí bí ìgbà táyé pé táwọn Ọlọ́run bá ní kó wá. Irọ́, táwọn Ọlọ́run gan-an, àìmí àtolúwo àìtúnṣe nǹkan kan náà, èmi tún jù lọ, torí pé ẹlẹ́bọ lèmi, ọmọ ọkọ lèmi, òun ẹsẹ̀ ẹlẹ́bọ, oníranù lòun. Kàtà sí ìgbà táyé pé kọ́ńtẹ́ blogger kan níbi kankan pè yàn ipò ya wá ká fi ọ́ joyè ni blogger. Ihun tí ohun tó lùwò ń ṣe rèé, bí ẹ pé wèrè ṣe lùwò náà. Ẹ ṣe àjà pé ká fi mẹ́nu ayé kú ò kọ́rọ̀ wo lè bá yá. Ohun tó ń ṣe ni Rasidi Àkànbí Olúwo, ohun tó ń ṣe ni ó rí i pé Very Dark Man, ó rí i pé ó jẹ́ nìkan tó lórúkọ tí ó gba ayé ń fẹ́. Àṣírí sì ni blogger ni, blogger ni. Ó sì rí i pé Very Dark Man ti ní popularity ní TikTok, ní IG, ní Facebook, ní Instagram káàkiri. Òun náà wá ń wá popularity àpàpàǹdodo. The title of Olúwo, ó popular, ó popular káàkiri ilẹ̀ Yorùbá, bó ń fúnra rẹ̀ ó popular, ó dẹ̀ kó wọn káyé mọ̀ pé òun popular ló fi offer Very Dark Man ní Atáyéṣe of Yorùbá land. Gbogbo àwọn tí yóò mọ̀ ní ìsìn sẹ́yìn kí Very Dark Man sí lọ́jọ́ yẹn, gbogbo wọn náà ti ń mọ̀, wọ́n ti ń parí pé ẹ bọ̀bọ̀ kan wà, Olúwo ni, èèyàn gidi ni, tó fi Very Dark Man jóyè. Ṣùgbọ́n mo wà very sure pé Very Dark Man gangan fún rẹ̀ kò kí ń wo content Olúwo. Apẹ̀wò content Olúwo ni yóò mọ̀ pé kìí ṣe irú ẹni tí fòun tí fìyàn joyè nu. Yóò mọ̀ pé kìí ṣe irú ẹni tí fìyàn joyè nu, torí pé ẹni tí ó fi èèyàn joyè nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, yóò jẹ́ traditional ruler. Ta ló sì pé traditional ruler ni? Ọba tó ṣe ìṣẹ̀ṣe, ọba tó ṣe tòòṣà. Very Dark Man tó fi joyè yìí gan, ó ṣe ìṣẹ̀ṣe ju Olúwo lọ, ó ṣe torúbọlẹ̀, ó ṣe tòòṣà ju Olúwo lọ. Very Dark Man ó ní gbìyànjú nílẹ̀ Yorùbá ju Olúwo lọ, ó jà fúnra Yorùbá ju Olúwo lọ. Ó yẹ ìgbàǹbè lọ́wọ́ Olúwo kó sọ ìjà kan tó jà fúnra Yorùbá rí, kólúwo kó sọ ìwúlò kan tó wúlò fúnlẹ̀ Yorùbá rí, tó bá wò pé òun wà fìyàn jẹ oyè nílẹ̀ Yorùbá. Àwọn bèbè tá a bí Olúwo nìyẹn pé kó sọ ìwúlò kan tó wúlẹ̀ fúnlẹ̀ Yorùbá rí, tó rò tá a fi tó fi lè wò pé òun qualify láti fi yàn jẹ oyè Atáyéṣe of Yorùbá land. Tá a bá ní àmọ́ kà méjì méjì méjì, a ti rí oríṣiríṣi occasion tí Very Dark Man ń lọ tó ti jà fún rẹ̀. Ó lọ sí kan ní Benue State níbi tí àwọn Fúlàní tó ti lọ pa àwọn èèyàn. Very Dark Man lọ síbẹ̀, ó jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé nǹkan báyìí ṣẹlẹ̀ ń bì. Ó lọ sí Àbújá, wọ́n lọ protest lórí ọ̀rọ̀ Boko Haram, àwọn bandits náà ni. Ó wá sí Ìbàdàn, Very Dark Man ó jà fún rẹ̀, ó wá protest. Gbogbo kinní yẹn ni Olúwo rí, gbogbo rí pé ah, eléyìí ọmọ eléyìí ti ń trend, ó rí pé àwọn èèyàn like ẹ̀, ó wá fẹ́ tap nínú glory Very Dark Man lórí fi Very Dark Man wà pé kó wọn fi Very Dark Man joyè. Kò tá pé Very Dark Man wà lọ́ọ̀láìn tí ń wo ihun tí Olúwo sọ lọ́ọ̀láìn ní mọ̀ kò ní tẹ́rí gba oyè yẹn láíláí, torí.
Àwọn lọ́balọ́ba tó ń ṣe tòòṣà, tó ń ṣe tirúmọlẹ̀ ní fìyàn joyè. Gbogbo èyí tá à ń sọ, gbogbo oyè kíníkan of ilẹ̀ Yorùbá, àwọn oyè yẹn, àwọn òrìṣà ló mú gbogbo oyè yẹn wá. Gbogbo òṣèlú ká máa fìyàn joyè, àwọn òrìṣà yẹn náà ló mú wá, kì í ṣàláwù. Táyà fìyàn joyè òrìṣà, kì í wá ṣe ìwọ tó ò ṣe tòòṣà, kì í ṣèwọ tó ò mọ̀ nípa òòṣà, táyé pé gbogbo àwọn òòṣà wa, gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé wa, òun fẹnu tàbùkù ẹni ló wàá fi yàn joyè, ó wàá fi ìwọ ló wàá fi yàn joyè ìṣẹ̀ǹbáyé, ẹni ó wàá gbé táìtù àmọ́ kankan ló tiẹ̀. Ẹ wá dúró orò òòṣà tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ń ṣe, kámú tọ̀tẹ̀bọ̀lì kọ́ tọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹ wá dúró òòṣà tí Aláàfin Ọ̀ọ̀nìrìṣà ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri ilẹ̀ káàró jíire, ní àwọn ọba lọ́ba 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 lọ́ba, láwọn táyé pé tán bá fìyàn joyè, àwọn nǹkan náà pé wọ́n fìyàn joyè oyè mọ́rí, kì í wá ṣerú eléyìí táyé pé Very Dark Man gan fúnra rẹ̀ ó ní gbìyànjú nílẹ̀ Yorùbá yìí jùlọ. Very Dark Man ó mọ̀ èèyàn lẹ̀ Yorùbá yìí jùlọ. Ó yá, ó yá, èèyàn kan tí mo bá mi kà á. Very Dark Man ó ní follower jùlọ ní Facebook, ó ní follower jùlọ ní Instagram, ó ní follower jùlọ ní Twitter, ó ní follower jùlọ ní
YouTube.
YouTube.
Gbogbo social media.
Gbogbo social media platform ni wọ́n ti mọ Very Dark Man jùlọ. Káàkó lórí social media platform, Very Dark Man ó wá tún ní gbìyànjú, ó jà fúnra Yorùbá ní gbogbo ọ̀nà. So ó wá dàbẹ́ ni pé wọ́n fẹ́ pípa tí oyè yìí, pípa tí wọ́n fi bá Very Dark Man lórúkọ jẹ́ lórí lójú mi. Very Dark Man tó ń jà fúnra rẹ̀, tó ń jà fún kó mọ́ pààyàn, kó ń jà fún kí ilẹ̀ Yorùbá mọ́ dàrú. Ẹnìkan ẹ wá tí ó jà fúnra Yorùbá rí, ẹ kàn dákọ̀ kankan ọ̀nà kan tá a fi sọ pé Olúwo jà fúnra Yorùbá rí lájọ tó ti débẹ̀. Ẹ jà kàn dákọ̀ ọ̀nà kan tá a pé ah, kíní yìí nílẹ̀ Yorùbá o, Olúwo ló ṣe eléyìí. Kò sí nǹkan kan lẹ́yìn tó wá ti gbowó lọ́wọ́ Saudi, kó a máa fẹnu ba orúkọ àwọn òòṣà jẹ́, kó a gbowó lọ́wọ́ Saudi, kó mọ bú gbogbo àwọn lọ́balọ́ba, oní ò bàbá jà, oní ò bá gómìnà jà, oní ò bá aráàlú jà, oní ò bá àwọn afọbajẹ jà. Ó wá ń da gbogbo àwọn ní àwùjọ lọ́balọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, ó wá ń dà ní wọn rú. Ṣerú ẹni yẹn ní wọ́n á fìyàn joyè kinní kan of Yorùbá land, tá a sì mọ̀ pé gbogbo ètò ajẹgbọ́n of Yorùbá land, kábíyèsí Aláàfin ló tọ́ sí. Mo sọ pé oyè tí Very Dark Man ń jẹ yìí, Very Dark Man ò tí ì joyè. Tó wá fẹ́ joyè of Yorùbá land, kó kọrí òde Ọ̀yọ́. Wọ́n ní olóòrọ̀ yọ ọ̀kan ju Aláàfin òkú rebi kan, kọrí òde Ọ̀yọ́ táyé joyè lágbájá of lágbájá of Yorùbá land. Àwọn ọba tó ṣètò ṣàánú, àwọn bàbá Ṣàngó, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, àwọn tó ṣètò ṣàánú, táàsì òòṣà ń bẹ lẹ́nu wọn tí wọ́n lè fìyàn joyè, máa sọ pé èèyàn fìyàn joyè tọ̀rọ̀ tẹ̀ bọ́ọ̀lì kọ́. Tí wọ́n pé àwọn inú àwọn ọba tó ṣètò òòṣà, Aláàfin Ọ̀yọ́ ní òkèèrè eléyìí sọ̀rọ̀ ọ̀tẹ̀. Táwọn àwọn ọba tó ṣètò òòṣà ọ̀ nírìṣà, ẹ wá fẹ́ lọ joyè, ẹ wá lọ sọ́dọ̀ ọba tí ò láṣẹ òòṣà lẹ́nu, tó ń go ṣètò òòṣà, tí ó tún wá ní gbìyànjú nǹkan fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí ló ń ṣe ni pé ó ń wá content tí òun tóun náà ṣe, táyé pé tó bá ṣe content báyìí, táwọn yóò fi mọ̀ pé ah, Olúwo wá recognition, yes, throughout the social platform, àbí òun sì máa ń pè
Social media platform.
Social media platform, ó wá recognition throughout the social media platform tí wọ́n fi recognize òun náà. Ó mọ̀ fi sọ pé Very Dark Man ò kí ń wo content Olúwo tẹ́lẹ̀ kó tó lọ gba kínní yìí. Kí ló dé fà tí òun wo content Olúwo ni pé Olúwo ó popular ní TikTok. TikTok náà ló lójú, kò sì popular mẹ́ẹ̀ náà. Bí afọ́dúnwà rẹ̀ wọ 200K ní TikTok, kò lè wọ̀. Facebook náà mélòó followers Olúwo? Ṣùgbọ́n èyí tó dùn mí jù ni pé Very Dark Man ó gbéra, ó wá lọ gba Oyè lọ́wọ́ blogger ẹgbẹ́ rẹ̀. Blogger wa ń gbé blogger ń fún blogger ẹgbẹ́ rẹ̀ lóyè. Ṣé màá congratulate ẹ tí blogger tó fi jẹ oyè? Mi ò lè congratulate ẹ̀ náà. Blogger ló fi jí ló fi fẹ́ dàpọ̀ àjọyè. Kábíyèsí Aláàfin, ṣe blogger ni? Ọ̀ nídìí ìṣàṣe blogger ni? Bàbá ọba lọ́lọ́ba lọ́ba lọ́ba, ọba Alákẹ́ Ẹ̀gbá, Olówó Kúta Kúta, gbogbo àwọn ọba ọwọ́ Alẹ́ṣà, Ọ̀sẹ̀mọ̀wé Oǹdó, gbogbo àwọn lọ́balọ́ba yẹn, èwo lẹ́rí tó jẹ́ blogger nú wọn? Ní gbogbo àwọn lọ́balọ́ba tí mò ń dárúkọ yìí, èwo lẹ́rí tó wá gbé kámẹ́rà síwájú tó wá ń wọ TikTok? Olúwo nìkan ni yóò gbé kámẹ́rà síwájú wọ TikTok. Tó bá ti bú ẹ̀yọ́, yóò wá bẹ̀rẹ̀ wọ́tọ̀wọ́tọ̀. Mi ò àti kọfẹ́ dídá kan àṣẹ kò kí wo content, kò kí wo content ọkùnrin akúmọ̀ wo content ọkùnrin ni kò ní gbà kó jáwé oyè lórí lálẹ́. Bloggers, blogger ni blogger wá fi blogger joyè, ẹ wá ní ká mọ̀ congratulate. Àṣẹ tẹ́ ń pè láṣẹ Olúwo tí ẹ fi jólúwo kò sí lára Ràṣídì. Kí ni ó jẹ́ kó àṣọ wà lára èèyàn? Lòòṣà ń ṣíṣe, ẹbọ ń ṣíṣe, ètùtù ń ṣíṣe. Ìwọ náà ò ṣẹbọ mọ́, ò ṣòṣà mọ́, ò ṣètùtù mọ́. Very Dark Man sì rí àwọn ọba tí ń ṣòṣà, tí ń ṣètùtù níbẹ̀. Very Dark Man lọ́bẹ̀. Àti pé pàápàá gan, ta ló fún Very Dark, ta ló fún Olúwo láṣẹ àti mọ́ fìyẹn jẹ́ kíní of Yorùbá land? Ta ló fọlúwo láṣẹ àti mọ́ fi èèyàn jẹ́ kíní of Yorùbá land? Torí mo rántí nígbà tí kábíyèsí Ọ̀nìṣà tí wọ́n fi bàbá tó ní Ìlàjì farm yìí, Ìlàjì farm, tí wọ́n fi jẹ kíní kan of Oòduà, awuyewuye wáyé nígbà náà ipe kábíyèsí Aláàfin, ipe àwọn kan jáde, ipe wọ́n sọ pé kíní kan of Yorùbá land náà fi jẹ, ipe wọ́n padà bóyá Dàpọ̀ Sànúsí àbí Díjì Méjì Sànúsí ni wọ́n ní kíní kan of Yorùbá land náà fi jẹ, ipe wọ́n padà lọ yí sí kíní kan of Oòduà, ipe gbà tí tán pé kábíyèsí Ọọ̀ni Aláàfin tán ní pé mo ò fara mọ́, ipe wọ́n padà lọ yí sí Oòduà. Bí òótọ́ ní bírọ̀ ni mi ò mọ̀, ṣùgbọ́n táyé bẹ́ẹ̀ ló ṣe nígbà náà. Tó ṣe oyè tí wọ́n ní Ọọ̀ni fìyàn jẹ tí kábíyèsí Aláàfin tí wọ́n tán tí tó fẹ́ fa aáwọ̀, tó wá yẹ kí ó jẹ́ pé irú eléyìí ẹranko yìí ní wàá fìyàn jẹ, kábíyèsí Aláàfin wọ́n sì ń wòran. Torí according to that story, ìgbà ẹlẹ́mìíràn tó mọ̀ pé kí n tó wá jẹ́ pé kíní kan of Yorùbá land, kábíyèsí Aláàfin ló lẹ́tọ̀ọ́ sí. Ṣé táìtù tí kábíyèsí Aláàfin fìyàn jẹ, ṣé Ràṣídì Ìwò náà tó ti lẹ́tọ̀ọ́ sí ni? Nítorí àfi lè mú Ràṣídì fìyàn jẹ, fi Very Dark Man jẹ Atáyéṣe of Yorùbá land, ṣé ó ti di ọba? Ṣé dájúdájú ti lọ méjì tó ń issue certificate of Yorùbá land fún yàn? Àníyàn òye mi kí ẹ̀yin tẹ́ wà ní mídíà ẹ̀ láyé wa. Àbí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ni wọ́n sọ pé, ni wọ́n sọ fún Olúwo wípé ó dá ìwọ gbà lọ Very Dark Man jẹ́ Atáyéṣe of Yorùbá land? Àbẹ́mi ní ìsìnmóye tí wọ́n fi jẹ́, bóyá mo sì gbọ́ ni. Ta ló fún Olúwo ní authority àti fi èèyàn jẹ́ kíní of Yorùbá land? Aláàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀ yẹn o, Aláàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀ yẹn, kò pọ̀sí, kò yẹ pé Aláàfin Ọ̀yọ́ ló fi jẹ́ kíní of Yorùbá land. Ẹnu anybody ò gbà láti sọ̀rọ̀, ẹnu anybody ò gbà láti sọ̀rọ̀. Ẹ wá lọ síwájú Olúwo tí ò nítumọ̀, ẹ̀ tí ò nítumọ̀ nílùú wọn gan, gbogbo ó ti tẹ́ gbogbo àwọn afọbajẹ, àwọn ọmọ ọba, lọ́ba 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 lọ́ba, ó ti kọ̀yìn sí gbogbo wọn. Gbogbo àwọn tó gbé lórí oyè, ó ti kọ̀yìn sí wọn. Ó lóun ọ̀sẹ̀ tó sàmọ́, ó ní traditional ruler, ó ń gbórí adé, ń gbé lọ mọ́ṣáláṣí, ìlọ fi kírun lẹ́yìn, ìlọ fi gbolẹ̀ lẹ́yìn lè mọ́mù. Ó ní gbogbo òòṣà, gbogbo tó fi ń ṣèlú, gbogbo tó bá fi ń láṣẹ lẹ́nu, ó lóun ò ṣe. Ó lọ ń gbó lọ́wọ́ Saudi, ó káwọn lárúbáwá lọ ìwọ̀lú wò. Ó mọ̀ sọ pé Very Dark Man ò mọ̀ wípọ́kùnrin yìí pípọ́n ṣe TikTok. Tápẹ́ Very Dark Man mọ̀ pé Olúwo àwọn jọ ń gbé kámẹ́rà wájú ṣe TikTok ni, kò ní lọ síwájú ẹ̀ lọ gba oyè láíláí. Fún Olúwo láti wá fi Very Dark Man joyè, ó tún tàbùkù kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kó a fi kíní kan Atáyéṣe of Yorùbá land. Àfi tí kábíyèsí bá kẹfẹ́ sọ̀rọ̀, tí kábíyèsí bá kẹfẹ́ sọ̀rọ̀ pé kábíyèsí Aláàfin kẹfẹ́ pé Kílẹ̀ Yorùbá mú bá dàrú, torí awuyewuye tó wulẹ̀ ti wà lẹ́tẹ̀lẹ̀. Kábíyèsí Aláàfin wà pé ẹ méjì kílẹ̀ Yorùbá ẹ sáà filẹ̀ ní kábíyèsí kan lè fi gbójú. Tàbí kó jẹ́ pé kábíyèsí gan mọ̀ sí bólúwo ṣe fi Very Dark Man jẹ́ ẹ atáyéṣe of Yorùbá land. Olúwo wa ó ń wá popularity òjijì, ó ń wá kí gbogbo ayé ó mú un. Gbogbo àwọn lọ́ba lọ́ba yòókù náà wọ́n fọwọ́ lẹ́yìn báyìí, wọ́n ń wò kí wọ́n tiẹ̀ fẹ́ ṣe fún un. Nígbà pé láwùjọ ìpàdé àwọn lọ́ba lọ́ba gan, ó máa dójú tì àwọn ọba yòókù ni. Ojúmọ́ tí àwọn ọba yòókù pé àwọn ọmọ Olúwo, ojúmọ́ tì wọ́n ẹ́, torí pé òkùnkùn àtìmọ́lé ò lè bára wọn ṣe. Òkùnkùn lolúwo, àwọn ọba yòókù inú àwọn olówó àánú mọ́lẹ̀. Ọba tẹ sáwọn ọba ṣé irú Aláàfin ọ̀tẹ́ pé bọ́jí tòòṣà ni, bọ́sùn tòòṣà ni. Kò sí gbogbo nǹkan tí wọ́n gbogbo nǹkan kò sí bá Aláàfin ó ṣe ní ṣe tòòṣà, torí àwọn gangan Ṣàngó gangan Aláàfin fún rẹ̀. Ṣé àwọn ọba wà fìyàn joyè? Á ní wọn ò fìyàn joyè. Wọ́n á lélẹ̀ yìí, eléyìí tó sá ti jìnnà sí ẹ Olúwo táyé pé orí rẹ̀ fúnra rẹ̀, Rasidi, orí rẹ̀ fúnra rẹ̀ ń bá jà, kórí èèyàn mọ́ bá yẹn jà, orí rẹ̀ fúnra rẹ̀ ń bá jà. Bí àyè pé orí èèyàn ó takò yẹn, orí èèyàn ó bá yẹn jà ni. Òòṣà ò ní gbé ọ dórí oyè tán, kó a jẹ́ pé wà lẹ́yìn wà yọkù òun bẹ́ẹ̀. Ó ní àwọn bàbá tí wọ́n sọ pé orí ní foní jọba, ìwà níjọ ní kú. Orí tí ó jọba, ẹ̀fà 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 ẹ̀dù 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 yóò jọba, torí pé orí adé ló yàn. Ṣùgbọ́n ìwà gángan, ìwà tí wàá wù gbà tó lórí ọyẹ, ó lè yọ dànù lọ́sàn kò rúkan. Very Dark Man tó tiẹ̀ wá sọmọ ìlú wa dùn mí jù. Very Dark Man, Very Dark Man ó ní gbìyànjú gan, ọmọkùnrin ọkùnrin takuntakun. Very Dark Man, ẹni ayé ń fẹ́ tún ni. Kí ló sì mọ̀ wáyé fẹ́ yẹn náà ni pé ìgbìyànjú èèyàn tàtẹ́lẹ̀ yìí tí wọn ò mọ̀ kọjá àwò, wọn ò mọ̀ kọjá àwò tá a mọ̀ tá a mọ̀ Rasidi. Ní tá a mọ̀ sí ni kó gbé kámẹ́rà wájú, kó mọ̀ sí content. Àjọyọ̀ sí content, kò ní follower táwa yìí ní. Wọn ò tiẹ̀ mọ̀, wọn ò tiẹ̀ mọ̀, wọn ò mọ̀ Rasidi YouTube, wọn ò mọ̀ láyọ̀ sí ṣe content rẹ̀. Tí ẹ tí ò ní content táwa yìí ní yóò ní content, tí ẹ tí ò ní follower táwa yìí ní, tí ò ní sọ́sọ́ táwa yìí ní yóò ní tí yóò lè ti Very Dark Man ní. Very Dark Man bí ọ̀run sáyé ni. But Very Dark Man ò rí nídìí pé blogger jọ làwọn méjèèjì, blogger fi blogger joyè. Olúwo náà mọ̀ fi Very Dark Man joyè torí pé òun fẹ́ blog ni. Ó mọ̀ fi joyè káà káyọ̀ àwọn pé bọ́wọ́ kan bọ́wọ́ kan àwọn jólúwo bọ́wọ́ pé gbogbo àwọn tí Olúwo bá ń gbé ayì lọ́dọ̀ wọn yìí náà ní ìsìn báyìí. Níjọ́ wọn bá rí téèpù bíi tí Olúwo tó ti ń wé nínú palace tó ti mọ̀ pé jọ́ náà làwọn náà mọ̀ pé yẹn dandan Very Dark Man lọ́jọ́ ìlọ́dọ̀ wọn. Omi sọ pé Very Dark Man ò mọ Olúwo dáadáa kó tó lọ́jọ́ ìlọ́dọ̀ ẹ̀. Tí Very Dark Man fún rẹ̀ ẹni tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ ni. Very Dark Man mọ̀rú ìpalára tí Olúwo ti ṣe fún ṣẹ̀ṣẹ̀ ni. Tó wá níwájú oyè, yóò sọ pé òun ò fẹ́ ni, yóò sọ pé òun ò fẹ́ ni. Ṣé ti rí àwọn Yorùbá, oyè ọ̀n bá wà jẹ́ pọ̀, oyè oyè oyè, èmi ò mọ̀ tán, ìmọ̀ bí wọ́n fi ìsìnkpè fún wa ni. Oyè òun oyè òun tiẹ̀ bá Yorùbá jẹ́ pọ̀. Ẹni tó wá ti ń ṣe kankan tí àti ìròyè jẹ́, wọ́n ti wọ́n kùtù pa ọ́nà ìgbà ẹ wá joyè rí oyè. Èmi ò joyè. Ta lọ́lọ́run, ta lọ́lọ́run, orúkọ yẹn tiẹ̀ ti tọ́lọ́tọ̀. Nítorí Very Dark Man lọ joyè, ogun ìmọ̀ tó fẹ́ fòye ṣe, àwọn tí ń joyè ò tó Very Dark Man ní popularity now. Ẹ àwọn tí popularity Dark Man ti ní, wọ́n yẹn tẹ́ àníyíkàyé, wọ́n mọ̀ káàkiri ayé, kò síbi tó fẹ́ wọ̀. Ẹ̀yin tẹ́ kó yè lérí ẹ̀ lè wọ̀ ọ́, kí ni ń fẹ́ fòye ṣe? Bóyá torí pé tó wá sì ń bọ̀, kí lè rí àmọ́ ọ̀rọ̀ kọ́kọ́, kí lè rí àmọ́ ọ̀rọ̀ kẹ́kẹ́ ni, kò yé mi. Nítorí kémi àtẹlẹmí ò jáde nínú ẹ ta ọlọ́wà ni wàá gbóyè èyí nìkan kìnìkan, ọmọ kìnìkan kìnìkan ni kí tiẹ̀ ló ṣe. Oyè wo? Oyè ló balẹ̀, oyè Kwara tó balẹ̀ Yorùbá jẹ́ lónìí, oyè kára tó balẹ̀ Yorùbá jẹ́ lónìí.
Tẹ́wálẹ́ nìkan tó jẹ́ activist, tó ti ń jà fún nǹkan kan, tó ti ń lọ fún wájú, tó ń jà fún nǹkan kan, ó kàn kẹ́ á àwọn tó bá di pé dàbí pé ọmọ yìí, àwa ló mọ́ takù, àwa ló mọ́ takù, wọ́n kàn mú wá ni. Ta Ọlọ́run mọ̀ bọ̀ wá wá joyè, wá joyè, wá joyè, joyè. Nígbà bá ti joyè bẹ́ẹ̀, wọ́n ti di ọ lẹ́nu nu. Tọ́rọ̀ bá ti ta mọ́ lọ́nà bẹ́ẹ̀, ó kọ̀ra gbẹ, ó kọ̀ra gbẹ irun dákẹ́ ni. Tàbí wọ́n rò pé ọmọ yìí, ó ṣe, ọmọ yìí sínú ó tọ́ wa ló ń support, ó yá, ẹja fún ní nǹkan kan. Tá a ti fọ́ ní nǹkan lọ́nà bẹ́ẹ̀ báyìí, níjọ́ tọ́rọ̀ bá ti ta bọ́ náà bẹ̀, ò ní sọ̀rọ̀ lọ sọ́nà bẹ̀ mọ́. Ohun tèmi dẹ́rù pé kó yóò jẹ́ ni pé kó jẹ́ nǹkan bíyá bí oríyìn pé nígbà tí wọ́n mọ iṣẹ́ takuntakun báyìí, àwa gbé nǹkan báyìí fún ọ. Irú Very Dark Man yẹn, ó deserve kí wọ́n fi jẹ oyè, ṣùgbọ́n tá a pé wá bó bá ìdáàkùn fi joyè yẹn sẹ́, kìí ṣe lọ́dọ̀ ẹni tí ò láṣẹ lẹ́nu, ẹni tí ò láṣẹ lẹ́nu ìfihàn joyè. Bọ̀ l'opinion tèmi o, èmi ò joyè, èmi ò lè joyè kankan lé opinion tèmi ni. Very Dark Man ló joyè dáadáa, bọ̀ l'opinion tèmi o, oyè kan ó lè fún mi l'honorary ẹ àfihàn l'honorary bọ̀ pé àjoyè kan àmọ́ wá rí. No, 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 no. Ọlọ́run, Ọlọ́run, ah, in fact, oh, kíní yẹn ti kó bá wa púpọ̀ jù. Ẹ wo àwọn ìfi àwọn ọ̀rọ̀ tó ń wáyé látọ̀ lórí ẹnìkan ní jagunjagun, ẹnìkan ní jagunjagun náà, ọ̀rọ̀ oyè, ọ̀rọ̀ oyè, ọ̀rọ̀ oyè, ọ̀rọ̀ oyè náà ni. Kọ́ ló ṣàánú Yorùbá o, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. Gbogbo àwọn ọmọ ọkọ ojú òní tiwa. Very Dark Man, mo kí ọ o, mo congratulate ẹ o lórí àwọn iṣẹ́ ribiribi tó o ti ṣe, ṣùgbọ́n lórí oyè yìí, èmi ò congratulate ẹ o. Ó padà sáàfin Ọ̀yọ́ lọ joyè ká tó lè congratulate pé ó joyè ní tòótọ́. Opinion tèmi lórí ẹnu pé olólùfẹ́ ojú tẹ́fí wò ní fọ́, ojú tẹ́fí gbọ́ wò ní di. Iléeṣẹ́ Renix, àwọn tó ń pògùn ìbílẹ̀ àti tó ń sọ di tòyìnbó, tó ń pè àtẹ̀gbò, tó ń sọmọdé ayé lórí, wọ́n ní ká mọ̀ sọ fún yín pé oògùn onírúurú ló ti wà ńlẹ̀ fún wòsàn yín tí ẹ̀ ń gbọ́ wa náà ni. Ojú òní tí ojú tẹ́fí wò ní fojú tẹ́fí wò ní di. Fún ẹ̀yin tẹ́ wá fẹ́ pè wọ́n, tẹ́yìn náà ní tí ẹ fẹ́ jàǹfààní oògùn wọn, nọ́mbà tẹ́kùn sí ló wà lójú fọ́nrán. Ojú tẹ́fí wò ní fọ́. Mo kí wa ẹ̀ làbọ̀rú, ẹ̀ làbọ̀yè, ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́.